Lẹ́yìn tí wọ́n fi mọ́tò ta á lọ́rẹ, Ìyá Gbọ̀ǹkan ti di láńlẹ́dì o. Tí wọ́n bá gun ẹṣin nínú àgbàlagbà òṣèrébìnrin onítìátà ilé wa tó máa ń ṣeré àjẹ́ nínú sinimá Yorùbá ní arábìnrin Margaret Bandele Ọláyínká táwọn èèyàn mọ̀ sí Ìyá Gbọ̀ǹkan báyìí, ó dájú pé kò ní í kọsẹ̀, nítorí nínú oore lọ́tùn-ún ni màmá náà ti ń yí. Tẹ́ ò bá gbàgbé, látìgbà tí Ìyá Gbọ̀ǹkan ti ké sáwọn olólùfẹ́ ẹ̀ àtàwọn ẹlẹ́yinjú àánú èèyàn pé kí wọ́n ra mọ́tò fóun, obìnrin yìí ní kí wọ́n sì fìfẹ́ hàn sóun nígbà tóun wà láyé. Ṣé ẹnu ni ìfà wà? Èyí ló ṣe mọ́ obìnrin náà lára, nítorí oore lọ́tùn-ún bó ṣe ń wọlé lọ́tùn ló ń wọlé lọ́sì tó sì ń wọlé tọ̀ màmá náà. Ní báyìí, pẹ̀lú àánú Ọlọ́run àti ìrànlọ́wọ́ wòlíì tó fìlú Ìbàdàn ṣe gbogbo ẹni, Pásítọ̀ Gabriel Àgbàlá, lẹ́yìn tí Ìyá Gbọ̀ǹkan padà dẹni tó ń fi ọkọ̀ ṣe ẹsẹ̀ rìn, ìyá náà ti darapọ̀ mọ́ àwùjọ àwọn onílé báyìí. Aláròyé gbọ́ pé wòlíì yìí ló ran òṣèré náà lọ́wọ́ láti parí ilé tó ti kọ́ dé ààbọ̀, ṣùgbọ́n tí kò rówó parí ẹ̀. Òṣèré yìí mú ọkùnrin náà lọ síbi ilé àkọ́kọ́ ọ̀hún tí ìránṣẹ́ Ọlọ́run náà sì ṣèlérí pé àwọn yóò bá a parí ẹ̀. Nínú àwọn fídíò tó ń jà ròyìn lórí ẹ̀rọ ayélujára ni Ìyá Gbọ̀ǹkan pẹ̀lú àwọn òṣèré ẹgbẹ́ ẹ̀ nídìí iṣẹ́ tíátà tí wọ́n ti gbárùkù tì látìgbà tí ọ̀rọ̀ yìí ti bẹ̀rẹ̀. Àbẹ̀ní Agbọ́n àti Tamọ́tiyé ti wà nínú ilé ọ̀hún tí ìdùnnú sì hàn lójú màmá náà. Bákan náà ni Pásítọ̀ Gabriel tó ran Ìyá Gbọ̀ǹkan lọ́wọ́ fún ètò ìkówójọ táwọn èèyàn ṣe fún un náà wà níbẹ̀ pẹ̀lú. Níbi tínú ìyá náà dùn dé, ó sọ nínú fídíò náà pé òun kò mọ ebi látìgbà náà, ìdùnnú òun ti pọ̀ jù débi pé òun ò lè jẹun nítorí òun kò mọ̀ pé òun lè gbé irú ilé ringindin bẹ́ẹ̀ láyé. Ó ní ebi ò pa mí látàárọ̀, inú mi kàn ń dùn ni, mi ò rò ó rí pé mo lè gbé nírú ilé tó dáa tó báyìí. Nínú fídíò yìí ni pásítọ̀ ọ̀hún ti ṣàlàyé bí wọ́n ṣe ná owó táwọn èèyàn ti kọ́kọ́ dájọ́ fún màmá láti fi ra mọ́tò kí aláàánú kan tó tún jẹ́ olólùfẹ́ màmá láti ìlú òyìnbó tó wá padà rà á fún un. Owó yìí ni wọ́n láwọn fi parí ilé màmá tí wọ́n sì fi tún àwọn nǹkan ṣe níbẹ̀. Ó ní àwọn kan ti gbẹ́ kànga dẹ̀rọ ìgbàlódé tí yóò máa fa omi wọ gbogbo inú ilé dípò kànga lásán, àti pé ẹ̀rọ amúnáwá náà wà lára nǹkan táwọn fi mílíọ̀nù 4 náírà ó lé díẹ̀ rà. Àwọn ohun èlò ilé bíi àga onítìmùtìmù, tẹlifíṣọ̀n àtàwọn nǹkan míì tó jẹ́ tìgbàlódé ni wọ́n fi ṣe inú ilé náà lọ́ṣọ̀ọ́. Àdúrà ni màmá náà ń ṣe fún gbogbo àwọn èèyàn tí wọ́n mú kí èyí ṣeé ṣe. Bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ lórí ẹ̀rọ ayélujára náà ń rọ̀jò àdúrà lé màmá náà lórí pẹ̀lú bí wọ́n ṣe ń bá a yọ̀. Real Julie ní màmá ẹ kú oríire, Ọlọ́run á túbọ̀ bùkún àwọn tí wọ́n ṣe yìí, wọn ò ní tọrọ jẹ, wọn ò sì ní ṣaláìní. Màmá ẹ̀yin náà á wá dàgbà pẹ́ẹ́pẹ́ nínú ìgbéga Ọlọ́run àti àdúrà pípé. Jolly ní ẹ kú oríire màmá, ayọ̀ ọjọ́ alẹ́ ni wọ́n ń pè yìí. Báyìí làwọn èèyàn kí Ìyá Gbọ̀ǹkan kú oríire lọ́tùn lósì, wọ́n ní ayọ̀ màmá náà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni àti pé títí dọjọ́ alẹ́ ni yóò fi jẹ́. Monísọ́lá Sàká ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.